Ayé mi. Ó dà, wọ́n padà wá bá mi o, ṣé o ti gbọ́? Ẹ̀jẹ̀ wá wà mílẹ̀, ẹ̀jẹ̀ wá sọ̀rọ̀. Ẹ ṣáwájú mo wá ń pariwo. Ó jẹ́ ti wá
Ṣé ìwọ kójú sápò ni tó ń ṣe bí òròmọ ẹdìyẹ?
Ó dà, mo ti wá gbọ́. Ó jẹ́ ti wá dà báyìí. Bá ká ó yá.
Ìyá ká o, ìyá ká o sára. Ìwọ ṣe ya túni láṣìírí obìnrin báyìí. Ó ti bèrè owó nínú ilé, mo ṣàlàyé fún ẹ pé ó pọ̀ lọ́wọ́ mi. Wọ́n náà sáré pé kò ṣiṣẹ́ lọ́wọ́ mi. Báwo ló ṣe ń ṣe báyìí? Ṣé báyìí tó ń forí tì bó ṣe ń yí mọ́ ìṣe kò dáa?
Ẹ má gbé yẹn wá fún mi láàárọ̀ yìí o. Mo sọ fún yín nìyẹn kẹ́ má gbé yẹn wá fún mi láàárọ̀ yìí o. Ó lọ́rùn o. Ẹ láti kékeré tí mo ti ń gbé bùkátà yìí bọ̀ títí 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 wá dàgbà ní ìsìn wo, ó ti sú mi, ó lẹ̀ ti tó gẹ́ mi tí ẹ lè ṣe kankan mọ́ bí mo tẹ̀ ṣe wà. Ṣé ẹ ti gbọ́? Mo gbàgbé nì, mi ò tètè rántí nígbà tá a ṣe ń fẹ́ra wa lójú ọ̀nà náà tẹ́ máa máa gbé ẹ̀bà wá, tó yẹ pé màmá jẹ́ màmá bá lọ jí ọbẹ̀ ìyá mi. Ibẹ̀ ló yẹ kí n ti fura wípé àkọsẹ̀jáyé yín kò dáa rárá.
Ìyá ká o.
Bàbá ká.
Ṣé lórí ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí ló wá ń da ọ̀rọ̀ lẹ̀ lé mi lórí, ló ń sìrègùn lé mi lórí?
Má béèrè o.
Wọ́n ń ṣayé báyìí. Ó mọ̀ kí mi náà kì í ṣe bẹ́ẹ̀, ohun tó dé ló ní ká mọ̀.
Gbogbo sórí tó bá ti wẹ̀ kó o kà lẹ́yìn kó fún mi lówó láàárọ̀ yìí kó o tó jáde, bí bẹ́ẹ̀ kọ́ wàá ní kò tí màá fojú ẹ̀ rí láàárọ̀ yìí.
Sórí tí nǹkan bá ń ṣẹlẹ̀, kì í ṣe pé ká máa wá fi èébú ara tàbí ká máa ṣèrègùn nítorí oúnjẹ tó bá wà lọ́wọ́ mi. Èmi náà ń ṣèyàn báyìí, màá ṣe é.
Ẹ ṣáà ti kọ́ bàpò kẹjá mi lóhùn ni kọ́ ará àdúgbò kọ́ má mọ̀ dájọ́ pò láàárọ̀ yìí o, torí tẹ́ ẹ múra ní ìsìn kọ́kọ́kọ́ wọn lọ́kọ̀ ìyàwó ni yín láì mọ̀ pé kì í ṣọkọ ìyá sẹ̀.
Ìyá Kására, lórí tó dé, tára àdúgbò bá fẹ́ gbọ́, jẹ́ kán gbọ́, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí.
Ẹ lójú tì, nítorí tẹ́ bá lójú tì ní ṣé báwọn ọkùnrin ẹgbẹ́ tí ń ṣe ìṣẹ̀lẹ̀ ṣe ń ṣe? Mo bèrè lọ́wọ́ yín ni, ṣé báyẹn ń ṣe ní ẹ fàárọ̀ ṣe nǹkan ọ̀kí ẹ fẹ́ mú ṣe lọ́jọ́ alẹ́ yín báyìí? Torí ọjọ́ alẹ́ la wà yìí o, ọjọ́ alẹ́ lẹ wà yìí, kí lẹ fẹ́ mú ṣe lọ́jọ́ alẹ́ yín? Òun ní kẹ́ sọ fún mi kí n kọ́kọ́ gbọ́ báyìí, torí kò sí tẹ́ mú ṣe tẹ́ múra ní ìsìn táwọn ẹgbẹ́ yín bá rí yín wá ló ti tán, ọkùnrin dé bó rí wọn. Ẹ ṣáà ti dá mi lóhùn.
Kò ṣe kò sí lọ́wọ́ ẹ̀, Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Ẹ tún lọ, ẹ ti lọ àbí? Inú ilé yóò ní dọ́gbẹ̀mí àti yín, ẹ wá bá mi ṣe ti gbọ́.
Dókítà, dókítà, Ẹ̀yin mo wá rí.
Mo ń dá yín lóhùn. Ṣé kò sí?
Nǹkan kan wà lọ́kàn mi láti bí ọjọ́ 3. Fúnra mi ni mo rò ó. Mo rí wípé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, mo fẹ́ kémi àti yín kájọ máa ṣiṣẹ́ pọ̀.
Ooo, iṣẹ́ tí mo gbóná tó wà ní. Ṣé ẹ̀yin jẹ́ bí pharmacist ní abẹ́ jẹ́ bí lab technician? Òun lè wọ́ọ̀kì náà àbí kílẹ̀ ń rò, kílẹ̀ ń sọ ọ̀gọ̀ tí ò yé mi, kò fẹ́ yé mi, dókítà lèmi náà.
Dókítà, Ó dà pé ọ̀rọ̀ tí mò ń sọ kò yé yín, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín kó lè yé yín.
Mo ń dá yín lóhùn. Ayá, mo ń gbọ́ yín.
Ṣé rí ohun tí mo wá bá yín fún, tí mo ní iṣẹ́ tí mo fẹ́ kájọ máa ṣe, kì í ṣe pé bóyá mo fẹ́ máa gba abẹ́rẹ́ lọ́wọ́ yín, fẹ́ máa bá yín gún abẹ́rẹ́ fún yàn. Kò dẹ́ ṣe pé mo fẹ́ máa lanú èèyàn. Ẹ́n fún ara mi ni mo fúnra mi níṣẹ́ ni mo rò ó. Dókítà, ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí? Ẹ̀jẹ̀ tí ó wà lára mi, oh God, ẹ̀jẹ̀ ò kì í jẹ́ kí n sùn. Ó ti pọ̀ jù. Mo wá wò pé ẹ̀jẹ̀ yìí ní má kàn máa waste ẹ̀, ó kàn pọ̀ lásán ni, kò sí nǹkan kan tí mo fi ń ṣe. Mo wá ṣe mọ́mọ́, mo wá ronú ara mi pé kí ni mo lè máa fẹ́ ṣe ẹ̀jẹ̀ yìí, kí ni mo lè máa fi ṣe? Ẹ̀mí mi wá ní kí n wá bá yín pé èyí tí mo fẹ́ máa fi waste ẹ̀ tàbí tá kàn wà jobless, tá wà jaglas, tá wà demenes, tí ò ní wúlò. Ẹ̀mí mi wá ní kí n wá sí ọ̀dọ̀ yín pé kájọ máa fi ṣe business, kí n máa tà á fún yín. Ṣé ọ̀pọ̀ àwọn mi wà láyé tí wọ́n nẹ́jẹ̀ lára? Jẹ́ mọ̀, ó pọ̀ nínú ayé lánàá lómi, wọ́n ń rẹ̀jẹ̀ fún wọn ṣe kíni kan. Ẹ̀jẹ̀ tèmi ti pọ̀ jù. Kódà tẹ́ ẹ bá fa ẹ̀jẹ̀ lára mi ní ìsìn ní ìsìn ní ìsìn, jẹ́ kí n wò ó. Tẹ́ ẹ bá fa bíi 20 bag lára mi, tó bá máa di ọ̀la, mo ti ní 45 bag padà. Ẹ kàn ń wò mí báyìí ni.
Ẹ bàbá káwó, láwọn kan náà, a kì í fẹ̀jẹ̀ báńkì. Pounds of blood la máa ń fà. Size ẹ̀ ò ju bíi kíní pure water yẹn lọ. Ìyẹn àkọ́kọ́. Ṣé wàá rí, kò sí bẹ́ẹ̀ ṣe lè máa lẹ́jẹ̀ tó kó wá fa pounds yẹn 40, ẹ máa collapse.
Doctor, doctor, ó dà pé ẹ̀mọ́ tí mò ń sọ fún yín. Àti pátá, àti pàǹsì, àti pàǹsì, Àní ẹ fa ń tẹ́ fẹ́ fà kúnlẹ̀. Ṣé mo mọ bó ṣe ń ṣe? Ẹ̀jọ̀ kì í jẹ́ kí n sùn.
Ok.
Ah, mo bá yín sọ, ẹ̀ ń sọ pé pátákó lẹ́ ń fà, kí ló kàn mí pẹ̀lú yẹn?
Ó dà, mo ti gbọ́. Ó dá máa ṣe ni. Ṣe rí ìṣòro tó wà ń di ọ̀rọ̀ ẹ̀jẹ̀ yìí ni pé ẹ̀jẹ̀ ti fọ́ lọ́jà o. Ẹ̀jẹ̀ ti fọ́ pátápátá because we have many donors tí wọ́n donate ẹ̀jẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò láì gba ṣíṣìn.
Wọ́n fẹ́ ṣòfò ni. Ṣé lórí burúkú ni wọ́n ni? Ẹ̀jẹ̀ ò sínú téèyàn ń donate lọ́fẹ̀ẹ́. No, for example, níjọ́ kan tí mo wá sí hospital yín tí mo gbé Káúsára wá, aláboyún, ó ní iye ẹ̀jẹ̀ tẹ́ gbé méjì lẹ gbé sókè papọ̀ fún tẹ̀ ń fún pọ̀.
Fine.
Ṣé ẹ má ṣe báyìí fún mi.
Bàbá Káwú. Bàbá Káwú, ṣe rí kò wá sí òkú méjì tá a gbé sókè fún yẹn àsanwó ẹ̀. Èyí kò ló kàn pé à bẹ́ẹ̀ ṣe wá sí ti ẹni ẹ̀jẹ̀ òjẹ́ sùn, ẹ̀jẹ̀ òjẹ́ ìgbádùn pé orísun ẹ̀jẹ̀ o, inú ìyẹn lọ́hún gbẹ́kùn ẹ̀jẹ̀ sí. Bẹ́ẹ̀ ni kò wá náà pé tọ̀ ká kò fa as many pounds as we can.
Dókítà, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín ni pé bóyá ọ̀rọ̀ mi ò yé yín, ẹ má jẹ́ ká ṣé ní gbogbo lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ tẹ́ ń sọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀.
Okay.
Ní èmi mo mọ ohun tó ń ṣe mí, èmi dẹ̀ ni mo mọ ohun tí mò ń rò. Kódà tó bá jẹ́ ti gbà ni tó ti yé yín ní ojoojúmọ́ ní fẹ́ máa wá tẹ̀fẹ́ máa ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí kó jọ yéra wa. Ẹ fọ̀fẹ́ lẹ̀.
Ọ̀dà, Bàbá Káwú. Bàbá Káwú, n ta máa ṣe nìyí. Ṣe rí tí ọ̀rọ̀ yìí ti yé mi dáadáa, mi ní choice, but torí pé mo jẹ́ family doctor yín ni, tí n bá gbà á ń sìn, mo máa gbà á sílẹ̀ nílé ni, torí kò sí customer tó ní ìdí ẹ̀. Àwọn ta ní lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ tútù àti ìlú débi ọ̀kan, but màá gbà á lẹ̀ nílé. N ta máa ṣe nìyí. Ṣe rí per pound I will be paying you ₦2,000.
Dókítà, ṣé ibi tẹ́ ti kọ́kọ́ mú ọ̀rọ̀ yín lẹ̀rù tí ń bà mí, ẹ lè máa gbà sílé. Tẹ́ ẹ bá gbà sílé, ẹ sanwó fẹ́mi. Ẹ̀yin sábà máa kó, ẹ máa kó sílé, ẹ máa sanwó fẹ́mi, ẹ máa kó sílé, ẹ máa sanwó fẹ́mi. Ṣùgbọ́n ìṣẹ́ tó wá sọ gbẹ̀yìn yẹn, ah, dókítà, ẹ sọ̀rọ̀ rí kò dá ẹ̀jẹ̀ èèyàn ní, kì í ṣe ẹ̀jẹ̀ ẹranko. Kódà níbi tó le dé tẹ́ fi ń sọ pé àwọn èèyàn ẹ fẹ́ máa kó sílé, tó bá worse to the core, ẹ máa fẹ́ràn àìṣe lára ẹ̀. Kò sẹ́ni tẹ́jẹ̀ tèmi ò bá lára mu bẹ́ẹ̀ fún wèrè àìṣe lára ẹ̀.
Ẹ kàn ń sọ báyẹn ni. Ah, iṣẹ́ ti wà ní ẹ̀jẹ̀ táwọn sọ, a lè gbede láàbù ń sìn kó lọ ní infection. Yes now.
Doctor.
Kò dẹ̀ wúlò.
Doctor, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé tó bá jẹ́ tó ní infection ilẹ̀ fẹ́ sọ? Òótọ́, mo ní infection tẹ́lẹ̀, ó pọ̀ lára mi, ṣùgbọ́n mo ti treat ẹ̀ láti bí iye àìtọ́sẹ̀ 3. Mo ti treat ẹ̀.
Ṣèbí èmi ni family doctor yín.
Mo ti treat ẹ̀, bẹ́ẹ̀ náà lẹ treat ẹ̀.
Ó dà, ẹ já ṣe báyìí, ẹ já close ẹ ká fún ní random price 3,000.
Ẹ fi nǹkan kan sí, ó kéré ẹ̀.
3,000.
Dókítà, ó kéré.
Tẹ́ ṣe rí kìíní, mo sọ fún bá a nídìí ẹ̀, kì í ṣe pé àfẹ́ bẹ́ẹ̀ ló nídìí akọ a nídìí ẹ̀ náà a ní mo kò fi máa gbà á lẹ̀ lé ní kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ àti ebi òun pàdé nídìí ẹ̀ 3,000.
Dókítà, ṣé 3,000 náà lè fẹ́ san jálẹ̀?
3,000.
N kò sí wàhálà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mélòó lẹ fẹ́ fà lẹ́nu?
£2.
Ó kéré. Dókítà, tẹ bá mọ bí ẹ̀jẹ̀ tí n bá sùn sílẹ̀, ẹ̀jẹ̀ máa ń sọ̀dánù kó lára mi. Ẹ̀jẹ̀ àfàkù ẹjọ́.
Bàbá Káwú.
Ẹ̀fà mẹ́wàá.
Ṣé o pé inú kínní náà sìn ló mo ti agree 3,000 náà? Bọ̀ àwọn nǹkan tó yẹ kí n sọ fún yín ṣáájú ni pé irú ìṣeré inú kínní kan o, iná láti máa rà ló mo ṣe láwọn kan lé náà. Ok, kò sí wàhálà, ẹ jẹ́ ká lọ ṣe kínní náà. Bàbá Káwú, ìkìlọ̀ rẹ o. Ṣe n ta fẹ́ máa ṣe yìí, black market ni o, lẹ̀jẹ̀ ń ti fẹ́ máa rà ilé lẹ́gbọ́n. Tẹ bá dé hospital wa, ẹ dá dáná síra yín lọ́rùn ni o. Mi ìmọ̀ yín lọ hospital wa, mi ìrẹ̀jẹ̀ lọ́wọ́ yín o. Tẹ bá ti fẹ́ tẹ̀jẹ̀, ibi nìkan máa bọ̀, black market ni o.
Dókítà, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ẹ mọ̀ pé ìmùlẹ̀ lílì ọ̀rọ̀ àṣírí ni. Èmi náà fẹ́ sọ fún yín pé ọ̀rọ̀ ẹ̀jẹ̀ yìí ní ìfẹ́ kẹ́nìkan kan gbọ́ kó wà láṣìírí láàrin èmi àti yín ni.
Deal, deal.
3,000.
3,000.
3,000.
3,000.
Mélòó lẹ fẹ́ fà? Mélòó lẹ fẹ́ fà?
Ẹ ṣe wò pé ẹ kí n má lọ fẹ̀jẹ̀ ju bìyà, ẹ má lọ ṣubú síbí.
Èmi á ṣubú.
Di problem. Ẹ jẹ́ ìṣẹ̀lẹ̀ lọ́fà méjì lọ, lọ́fà méjì lọ.
Dókítà, mi ò lè ṣubú.
Ẹ jẹ́ àlọ́ náà.
Àní ẹ̀fà bẹ́ẹ̀ bá fa mẹ́wàá, ẹ̀fà márùn, ẹ̀fà márùn, ẹ̀fà márùn ẹ̀jọ̀.
Bàbá Káwú, márùn, márùn. Ẹ jẹ́ àlọ́.
Ọ̀balẹ̀ ẹni ṣó ẹni ṣó. Ǹdẹ̀ fẹ́ jẹ̀rí o. Ṣé tí n bá fẹ́ jẹ, ṣé kò ní léwu? Ewu kí tiẹ̀ ló fẹ́ ní? Ṣé ó lè léwu ni? Kò lè léwu. Ṣé màá máa fowó ẹ̀ jẹun díẹ̀díẹ̀, màá máa fi tún lè ṣe. Èyí tá a fi rí nǹkan kan mu, màá tó máa mọ tí ara mi á nà. Dókítà, mo ti bọ̀.
Daddy mi! Mo dẹ̀ ti ń pè yín láti ọkọ̀ láti ilé ẹ̀ dá mi lóhùn.
Bó o ṣe ń pè mí, mò ń dẹ lóhùn. Ẹ kí ló dé?
Tó bá ti wà ní school, tó bá ní sọ pé iṣẹ́ wo daddy wa ṣe, tó bá ti dórí tèmi báyìí, mi ní lè sọ̀rọ̀. Mo bá fẹ́ bèrè pé iṣẹ́ wo lẹ̀ ń ṣe.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, orí ìwà àti yẹ ti dàrú, torí mo mọ̀ pé yẹ ló máa tiẹ̀ sí mi. Ṣé bá a ṣe ń jẹun ẹ̀mẹ́ta nínú ilé tọkàn àwa mẹ́tẹ̀ẹ̀ta tó ti balẹ̀ yìí kò tẹ́ lọ́rùn? Kó jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ táàrù oúnjẹ kankan jẹ nínú ilé tó jẹ́ pé oúnjẹ kan ṣo la máa ń jẹ, ìyẹn ló tẹ́ yín lọ́rùn. Mo tún wá ń lọ, mò ń bọ̀, inú ilé tí ń tutù, ó wá ń bèrè iṣẹ́ tí mò ń ṣe. Ó lè ní mò ń jà. Ó mọ ohun tó ṣẹlẹ̀, tó bá ti dé skul yín, kó o sọ fún àwọn ọmọ skul yín, kó ní dádì tèmi o, olè ló ń jà o, tàbí assassin ló ń ṣe. Orí ẹ ti dàrú. Ṣé ọ̀rọ̀ ṣẹ́ dádì yín tó wà nínú subject ẹ fẹ́ ṣe ni, àbí kí ni ọ̀rọ̀ ṣẹ́ nínú pé kọ́mọ lọ sí skul? O mọ ohun tó ń ṣe rárá, idiot, orí bó ṣe rí.
Daddy mi, a bá fẹ́ fill fọ́ọ̀mù nǹkan.
Ẹ tí o bá ní làákàyè, fill fọ́ọ̀mù tẹ pé o lè ní bàbá tiẹ̀ ń jà o, tàbí assassin ní bàbá ẹ o. Aláìní làákàyè, orí ìwà tiẹ̀ ti dàrú. Kó sì kó rí kó rí kó wá mi ọmọ òṣì, orí iṣẹ́ tí mò ń ṣe ó ti dàrú tẹ̀.
Ìyá Rúkù, ìyá Rúkù fi gígùn, ìyá Rúkù fi gígùn.
Bàbá káwọn tún ti dé pẹ̀lú wàhálà.
Wá ń bí ìyá Rúkù jàre. Máa pe bàbá káwó, bàbá káwó. Láyé pé mo lè torúkọ ọmọ mi sọ kí n yí kó nǹkan ọ̀sára. Ìyá Rúkù, ìròyìn ayọ̀ ní tèmi o. Mo kàn ní wá ṣàlàyé fún ẹ ní o. Àdúrà mi ti gbà, ọkàn mi ti balẹ̀ báyìí. Gbogbo owó tí mo jẹ́ pátápátá tó fi ń yẹ̀yẹ́ ara ẹ̀ kiri, mo fẹ́ kó o ṣí lẹ́dìí kí n dẹ̀ sọ fún ẹ. Kó tó wá sí, kọ́kọ́ kó ọtí wá fún mi, mo tún fẹ́ mu nǹkan, wà wá sí gbogbo ẹ̀ pọ̀, màá wá fi sanwó ẹ̀ pọ̀.
Kí nǹkan tí wá láì tí gbowó tilẹ̀, ṣe bó lówó ti dé sọ́wọ́ tilẹ̀ fún mi? Bàbá káwó, kí ló dé? Má sọ mí dolórí burúkú.
Ìyàwó kù, bọ́ọ̀lù yẹn ń sọ̀rọ̀ ṣé bíbára mi mo gbéra mi wá bẹ́ẹ̀? Mo dẹ̀ ń ṣàlàyé fún ẹ, mo ní owó ti dé, kó o fi ọkàn ẹ balẹ̀ pé mo fẹ́ sọ gbogbo ẹ̀ pọ̀. Ẹ ṣé tó bá wá kọ́ tiwa tí mo wá mu ọtí, màá ṣé mo fẹ́ kó kú omi tí mo ní ọkọ tiwa mi ìsá ní ìsá kú omi.
Bàbá káwó, mo mọ̀ pé ẹ lè sá páńkówó tilẹ̀ tẹ́lẹ̀.
Ìyàwó kù, ìyàwó onídìí kò ń ṣí. Ṣé bíbára mi mo gbéra mi wá síbí, kó ọtí fún mi, gbogbo iye tó bá jẹ́ àtìyí tí ń bá mu, màá sọ́pọ̀.
Bàbá káwó.
Kíni?
Bàbá káwó.
Kíni?
Ó dáa.
Kíni? Gbígbígun, gbígbígun.
Kò sí wàhálà.
Gbígbígun.
Bàbá káwó.
Oya, down, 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 down.
Tí mi bá gbowó ọtí mi lé ní, wàhálà ni o. Wàhálà ni o.
Òun fojú ànáwó kú rèé.
Irọ́ o.
Kò sí iye tó lè pè wàá gbà pé ní ìsìn.
Ah, customer always right. Èwo ni kí n mú wá mbẹ̀?
Fún mi ní Goldberg.
Mélòó?
Kọ́kọ́ kó mẹ́ta wá ná.
Mẹ́ta. Bàbá káwó.
Kó mẹ́ta wá ná.
Owó. Owó.
Fi gígùn, fi gígùn, fọkàn ẹ balẹ̀.
Ó dáa.
Kò mọ́rú èèyàn tí mo jẹ́, ó ń fojú àná wò kú mi.
Ah, Kására.
Ẹ what's up?
Ọ̀fà.
Mo wà.
Mo lọ lọ.
Wo ọ̀dẹ́ náà ni mo wá jẹ́ àwọn ọ̀rẹ́ mi.
Larry bro. Ó ti ṣe assignment nàbí?
Wo, mo tẹ̀ ti ṣe ọ̀rọ̀ ti assignment yẹn, mo ti ṣe, ó ti wà successful.
Ok, kí wàá ní?
Ṣé rọ̀rọ̀ fọ́ọ̀mù yẹn lásán? Ah, ó ti sú mi. So, fọ́ọ̀mù yẹn, everything ni mo ti ṣe nínú pé kí n ṣe nǹkan nínú fọ́ọ̀mù yẹn, mo ti fill everything. Tí daddy mi ṣe gangan gangan ló fún mi ní problem. Kí ló ń pa ẹ̀? Ṣé nǹkan tí mo sọ pé ó ń pa ẹ̀?
Kò yé mi ní. Iṣẹ́ dájẹ́ ibi tí báwo ṣé òun ṣe dájẹ́ ń ṣe nàbí kí ló fẹ́?
Èmi àti daddy mi kọ̀ jọ ń gbélé ni. Èmi àti daddy mi kọ̀ jọ ń gbélé. Mi ì lè sọ pé ṣé báyìí daddy mi á múra láàárọ̀, wọ́n á jáde lọ, wọ́n á dé lálẹ́, wọ́n á fún oúnjẹ lẹ̀. Wọ́n kò mú wa, àmọ́ṣẹ́ tó ń ṣe pàtó gangan. Mi ì lè sọ pé ṣé báyìí ni daddy mi ṣe. Báwo mi ṣe máa parọ́ mọ́ daddy mi? A ní mi mọṣẹ́ tí daddy mi ń ṣe. Mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ fi síbi occupation yẹn rárá àtọ́ àtọ̀. Ó tiẹ̀ ti sú mi.
Ṣé o wàá lè béèrè lọ́wọ́ mọ́mì àbí? Báwo lẹ ṣe jọ máa gbélé tó ní mo ṣe dájẹ́ ń ṣe?
Mo béèrè lọ́wọ́ daddy mi. Daddy mi ní orí ìtòsí torí pé mo ti ń jẹun, mo ti ń yó, mo ti ń ra aṣọ, mo ti ń wọ bàtà. Nínú mi ni mo fi ní God láti wá béèrè pé iṣẹ́ wo làwọn ń ṣe lọ́wọ́ wọn. Ẹ tó bá wù mí kémi kò lè síbẹ̀.
Ah, dájì, ṣé o wàá trust dájì náà ṣe máa jalè?
Wo, má jẹ́ ká fa ọ̀rọ̀ yìí kó gùn báyìí. Kó tó bá ti wù mí ni mo fẹ́ lọ kọ́ sí, mo lè kọ́ kápẹ́ńtà.
Ah,
Mo lè kọ́ shoemaker. Kò sí nǹkan tí mi lè kọ́ síbẹ̀. Nítorí ẹni tó ní ká kọ́ṣẹ́ gan, tá à ń béèrè iṣẹ́ lọ́wọ́ ẹ̀ tí kò mọ ẹ̀kọ́, tí kò fún wa lésì iṣẹ́ tó ń ṣe gan. Kí ni ọmọ tí mo mọ̀ tí mo tẹ̀ wọ́n mọ̀ tí mo fẹ́ ṣe gan torí ọ̀rẹ́? Bóyá kí kúkú fi fọ́ọ̀mù sílé kí n má mú lọ.
Wọ́n ní ká mú fọ́ọ̀mù yẹn wá Monday. Báwo ló ṣe fẹ́ ṣe báyìí?
Owó tiẹ̀ ti sú mi. Ṣé o ṣàn bọ̀ school ní Monday? A máa pàdé ní Monday, ọ̀rẹ́ mi. A máa pàdé ní Monday, ó ṣé jàre. Ó dàbọ̀. Okay.
Sórí Ọlọ́run ṣe dáadáa fún yàn. Olówó ló máa kú rẹ̀.
Aláwàlà ẹ̀.
Olóṣù ò lè kú rẹ̀.
Olóṣù ò lè kú rẹ̀ lóòótọ́. Wàhálà ẹ̀. Bàbá Káwó. Ṣé rí, kò dìgbà téèyàn bá ní billions kó tó jayé.
Nígbà tí mo ti ń lo irú life tí mo ń lò yìí, gbogbo ìgbésí ayé mi ó slip.
Ẹ pé ó ti split.
Ó slip.
Ó ti bàjẹ́ yẹn. Bàbá ti split, ó ti bàjẹ́ yẹn.
Mo jẹ́ ìwà pé olórí burúkú, ọmọ burúkú.
Èmi gbọ́ ìmọ̀.
Ó rò pé tí pa mí débi kó o ṣe pè fún mi kí n má dọ̀. Orí ẹ̀ ti dàrú. Mo ló slip.
Ó split. Àwọn ló lọ o.
Mo fẹ́ sọ nǹkan fún ẹ.
Pẹ̀lẹ́.
Lórí nígbà tí kò sówó lọ́wọ́ mi.
Nígbà yẹn.
Olórí burúkú lobìnrin. Sórí gbogbo ọkùnrin tó bá gbóbìnrin sílẹ̀, orí ọkùnrin ẹ ti burú. Lórí akáwó ló yẹ kí n mọ̀, ìwọ̀n àti òṣòro lọ́wọ́ mi. Olórí burúkú ni akáwó.
Ìyàwó yín àbí? Onídàáfún.
Àṣẹ kò ní tà fún mi. Ó ní mi lára. Nígbà tí mo máa ń ṣe business tó wọ́dé, ojoojúmọ́ kò ń jẹ́ kí n ní ìsinmi. Pàgò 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 ti pọ̀ jù.
Ìjẹ́ obìnrin nìyẹn. Ilẹ̀ ti kún. Bàbá Káwó, mo fẹ́ rí fọ́rọ̀ kan. Ṣé rí business tẹ́ ń ṣe tí ẹ fi ń rí ṣe báyìí tí ògbó lẹ̀ fi ń kú? Mo fẹ́ kẹ́ ẹ já mi sí i. Èmi náà fẹ́ máa ṣe irú business yẹn. Mo fẹ́ bá àwọn ọlọ́lá tó. Ẹ má fún mi lẹ́jà jẹ mọ́. Ẹ kọ́ mi bó ṣe ń pa ẹja.
Tí n bá gbọ́ yìí, tọ́rọ ẹ yé mi délẹ̀délẹ̀. Business tí mò ń ṣe.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah.
Èmi náà fẹ́ máa ṣe irú ẹ̀.
Ṣé o lè ṣe báyìí? Ẹ sábà fa pátá mẹ́ta lára wẹ̀rẹ̀ ṣáájú títí mọ́.
Mo gbọ́ pátá. Ẹja mi sì dájú pátá náà lè ń kó wọlé. Ẹ jẹ́ ká jọ máa ṣíìpù ẹ̀.
Èmi ò kó bá, ṣùgbọ́n ó ń ṣàánú lójú. Ó ń ṣàánú. Business èmi ń ṣe yàtọ̀ sí gbogbo business orí burúkú. Tí ó jèrè.
Ẹ fọ̀nà wá o. Ẹ fọ̀nà wá o, kò sí wàhálà. Tí ìtẹ́ jẹ́ pé ọrùn yín náà là ń gba gbogbo ẹ̀. Ìyá ìdá, àgbà tí a bí. Ìyá ọlọ́tí, ọ̀yìn bá mi. Ìyá Ukù, ẹ̀kọ́ tí wàá bá wa ká tó jalè.
Mi ò dé bí kọ́ ti bí má tutù. Àwa náà ní sọ́là.
Sólà náà fi ń tutù.
Síbẹ̀síbẹ̀, ọtí ọ̀rọ̀ ọdún tá à ń ta lọ.
Ẹ jẹ́ fún mi tẹ́kẹ̀wé mọ́ mọ́ tí lọ.
Sórí wèrè olóburúkú tó wà lọ́wọ́ òsì rẹ̀. Mi ò débẹ̀ kí n má mọ̀ sí mi mọ́.
Òsì mẹ́rin ló ń jẹ́ yìí.
Ìyá.
Ẹ ti lọ lé nìyẹn. Ẹ dúró díẹ̀.
Ilé yá wa o.
Bàbá rèlé o, bàbá.
Bàbá rèlé.
Bàbá rèlé o, bàbá.
Mi ò mọ tí débi kí n má mọ ohun tí mò ń ṣe. Bàbá tiẹ̀ ló máa relé.
Èmi ò yó.
Èmi ò ṣe tán kú.
Wàhálà èmi ò yó.
Ebi ò pè mí náà.
Bàbá Káwù, ẹ máa ti gbàgbé, ẹ ti gbàgbé kinní yìí o. Ẹ ti gbàgbé o.
Ètò kan bẹ̀rẹ̀ yẹn, ibi tó máa ń pè mí sí tí n bá fẹ́ lọ sí ibi.
Business.
Mo ń ṣe business.
Bàbá Káwù.
Ìyá ọlọ́tí tó bá tún mú nǹkan kan lẹ́yìn tí mo kúrò níbí, ẹ máa kọ́ sàkáǹtì. Ó sanwó ẹ̀fọ́.
Mi ò tí ì níṣẹ́. Bàbá Káwù mi ò níṣẹ́.
Ayé ni irun mọ̀lẹ́ ń jẹ́ kú o.
Bàbá Káwù.
Bàbá rẹ̀ ní tó sọ pé.
Bàbá.
Bàbá Káwó, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Dókítà, mo tẹ̀ fẹ́ sọ wọn kan fún yín. Bí ẹ bá ṣe ń bọ̀ yẹn, bó ṣe ń bi pé òòyì kọ mi. Ṣé kò sí nǹkan tá a lè lò sọ̀rọ̀ olóyè tí mò ń sọ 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 ní gbogbo ìgbà yìí?
Ẹ ṣe mọ̀ nǹkan, ṣé milk tí mo ní kẹ́ máa lò yẹn, ẹ ti mú láàárọ̀ yìí?
Ah, dókítà, ẹyọ kọ̀ọ̀kan lẹ́ni kí n máa lò. Mẹ́ta mẹ́ta ni mo mú kó lè máa ṣe dáadáa.
Ìyẹn náà ti pọ̀ ju. Even Bíbélì gan sọ, ó ní ká dín gbogbo nǹkan wà ní ìwọ̀ntúnwọ̀nsì. Ṣé níbẹ̀ ṣe ṣí yẹn á ti máa kópa ẹ̀jẹ̀ ó blood overflow ló ń bọ̀ yẹn. Ẹ ti get. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ but ẹ ní sùúrù. Ìtasọ̀lẹ̀ nǹkan ẹ̀ nínú ilé yẹn kì í ṣe ọ̀rọ̀ àgbàlagbà ara yín lẹ jẹ́ o. Nígbà tá a fa last drop of blood lára yín, tẹ̀lé ká ró láì ṣe kó mú.
Dókítà, èmi tí mo ní kẹ́ ẹ ró tèmi yé mi. Ṣé ẹ nígbà tá a fa ìkan tó kún eré làjì yẹn, mo fẹ́ kó òun náà kún òun lè pè mí, mo mọ ohun tí mò ń sọ, dókítà. Ìgbà tẹ ní ẹ̀jẹ̀ tí ẹ dẹ̀ fún, tẹ bá fún á tún ro á kún.
Bàbá káwó, ṣe rí tó bá ní the end, òun ló pín sinimá o. Ṣe rí ilé kejì tí òkú yẹn, ibi tí ẹ̀jẹ̀ ilé tó kù lára la fi fà yẹn, kò sí kankan mọ́.
Dókítà, ẹ ti ní kí n máa mu mílìkì tí mo mu èyí tẹ́ fi ní kí n máa mẹyọ kọ̀ọ̀kan, mẹ́ta mo mu lánàá.
Bàbá káwó, ṣe rí èkejì tí ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, èkejì tí òkú yẹn, tẹ bá ń gbọ́ tó bá ní the end ló pín sinimá, the end ẹ̀jẹ̀ yín, ilé tó kù lára yín la fà, òun la ta fà yẹn. Ẹ mo ní ṣẹlẹ̀, ẹ má wọlé, ẹ má wọlé, ẹ má sọ yín later. Bẹ́ẹ̀ ṣe lọ sí ní kí n máa lọ o, ẹ need àti rest.
Dókítà, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má jẹ́ bẹ́ẹ̀ ṣé wò mí bí mo ṣe ń lọ yìí. Ọ̀dọ̀ ìyàwó kù ni mo ń lọ.
Ah, ẹ gbà mí.
Mo gbọ́dọ̀ má dé ọ̀dọ̀ ìyàwó kù ǹgbà tí mo ti rí ṣéǹjì gbà. Ṣé tí n bá dọ̀dọ̀ ìyàwó kù, gbogbo kí n rẹ́sì, kí n rẹ́sì, kí n rẹ́sì, màá máa rẹ́sì gbogbo ẹ̀pọ̀ ńlé, dókítà.
Bàbá káwó, ẹ má lọ sí ìyàwó kù ọkàn o, ilé ní kẹ́ máa lọ, ilé.
Dókítà, ẹ jẹ́
Irọ́, irọ́, irọ́ ni ẹ̀yin ní kì í ṣe bí ebi kọ́ ẹ̀rọ adélé rárá, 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 ebi kọ́, irọ́, kì í ṣe bí.
Ó ń ṣe ń bẹ̀ ń dókítà.
Ẹ̀rọ ẹ̀ máa délé.
Dókítà, tó bá dọ̀la, mo tún ń bọ̀. Tó ń bá ti kó lọ́dọ̀ ìyàwó kù, owó yẹn náà ò tó nǹkan.
Ẹ má yìí ti wà lọ́la, màá pè é. Ẹ mo lè tí mo gbà mí sí ìta mi tí ẹ kò sí wàhálà. Ilé ẹ ṣe, ẹ bá kílé o, ẹ bá kílé. Ah, wọ́n ń gbọ́ ikú pa òwò ṣòkòtò fẹ́ẹ́nu ẹ̀ sọ́lẹ̀, ikú pa ẹ abẹ́ ìyá gbà mí. Nígbà tá a fa last drop of blood lára èèyàn tó ní ká ró láì ṣe kan omi, tó bá ti délé gbọ́dọ̀ gbọ́dọ̀ ọ̀dọ̀ ìyá kù ni, ìyàwó kù ni wọ́n máa ti ọkọ́rọ́ tí ọ̀dá wọn sí eré o.
Ayé ni mo lẹ̀ ń jẹ́ kú o. Bàbá rẹ ní tó sọ pé mi ò ní dáyé. Iṣẹ́ iṣẹ́ ni iṣẹ́ lolúwa rẹ̀ máa ṣe kú. Ilé ayé yìí dùn ṣùgbọ́n nílẹ̀ pajápajá òṣì kí ló mú yàn lẹ́sẹ̀. Ah! Ah! Ẹsẹ̀ yóò máa ṣe é gbé. Ah! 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 Ah!
Daddy mi! Daddy mi! Daddy mi! Daddy mami mi! Daddy mi! Daddy mi!
Báńgbé, báńgbé, báńgbé.
Mo ti bá yín gbé, mo ti bá yín gbé, mo ti bá yín gbé.
Bàbá onísùúrù sùúrù jọ, wojú mi, wojú mi, ọkọ mi jọ. Ẹ sọ̀rọ̀ kọ́ mi.
Sọ̀rí ìgbà tó bú mi, ó ní mi ò kí ń fowó lẹ̀. Ẹ̀mí mi wá sọ fún mi wípé kí n lọ sọ́dọ̀ nọ́ọ̀sì tó wá ń tọ́jú wa. Mo wá sọ́dọ̀ nọ́ọ̀sì, mo wá bí mo ní ọ̀lẹ́lẹ̀ ló ń ta ẹ̀jẹ̀, ló ní 3,000 ló ń ta ẹ̀jẹ̀. Mo wá wò ó wípé kò sí nǹkan tá a fẹ́ jẹ ńlé, ẹ̀jẹ̀ dẹ̀ pọ̀ lára mi. N bá wá ní kó máa bá mi fọ ẹ̀jẹ̀ ara mi, ká máa fowó ẹ̀jẹ̀ o. Ó wá jẹ́ pé àpò owó tà ná látijọ́ yìí tèmi náà fi ń ṣe fàájì tí mo fi ń mọtí, owó ẹ̀jẹ̀ ara mi là ń ná.
Bàbá Káwù ti pa mí o. Tó ẹ̀jẹ̀ ló ń ta, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń tẹ̀ láti jọjọ́ ló wá mú 500 wá ní. Oníṣù Pa mí. Káwùsàlà ṣòro ayé sórí kan tí bàbá ẹ ṣe fún mi báyìí.
Hello madam, mo ń gbọ́ yín. Ah, ṣé ilẹ̀ wa kókò sókè fún oyún oṣù mélòó lẹ pé náà gbogbo náà? Ṣé ilẹ̀ wa kókò sókè fún oyún oṣù 6? The simplest task to perform. Ẹ wo bí ẹjẹ́ ìsọ̀ nǹkan fún yín, èmi ò ní sẹ́bìlì tí mò ń ṣe mi màtátà o. Oyún mò ń ṣẹ́, oyún mò ń yọ. Ṣé tí oyún bá pé 8 months, ìgbà oṣù ó ṣẹ̀ṣẹ̀ ní ó ṣẹ̀ṣẹ̀ rọ̀ rẹ̀ rẹ̀ láti fàyọ nìyẹn. Ẹ máa bọ̀, ẹ̀jẹ̀ kan máa bọ̀ àwọn o. Tí ìbejì bá pé 10 months, 12 months, ẹ máa gbé bọ̀. Ìyẹn ló easy jù. Ṣé ah, madam, ẹni sùúrù, àwọn kọ́sọ̀ mi ti dé.
Àbúrò mi ò ní ẹnì gbọ́ tó yọ owó ọmọ tó yà wèrè ni. Ìwọ́n pẹ́ ní lọ́kọ̀ọ́. Ìwọ́n pẹ́ ní lọ́kọ̀ọ́ tẹ̀jẹ̀ oúnjẹ jẹ lára ọkọ mi. Ẹni náà ló máa dé ọjọ́ ìjọba gbé nígbà tí òye kò sọ̀gbọ́.
Ẹ dúró, ẹ ní sùúrù. Àǹtí egbèrè, ẹdún kí ló dé? Ah, ṣé Ah, ṣé egbèrè lè wà?
Ẹ̀yà wèrè. Sáré gbèrè.
Ẹ ta lẹ́yìn?
Orí yóò burú.
Ta lẹ́yìn?
Tẹ́lẹ̀ yín gbẹ̀jẹ̀ lára ẹ̀.
Ní ìgbẹ̀jẹ̀ lára anybody.
Àwọn tó bá wá bá yín bí àwúrà àwúrà tẹ̀ ń fa ẹ̀jẹ̀ lára ẹ̀, tẹ̀ ń ẹ̀jẹ̀ lára ẹ̀ kọ́.
Ẹ dúró, bàbá káwú. Mi ìgbẹ̀jẹ̀ lára bàbá káwú, business àjọ ń ṣe.
Business orí burúkú wo?
Ṣé ó sọ fún yín pé mi ò fún un lọ́wọ́ ni?
Owó èló lẹ̀ ń fún? Èló lẹ̀ ń fún? Ṣèbí 500 naira lẹ máa mú fún tó máa mú wálé. Èló lẹ̀ ń fún?
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn sìn?
Èló lẹ̀ ń fún?
Ẹ ní sùúrù, ẹ máa ẹ yẹ kẹ́kẹ́ bínú lọ. Ẹ tún sọ, ẹ má máa conclude báyẹn. Ṣe rí bàbá káwú tẹ̀lé sọ yẹn, tó bá ti ta ẹ̀jẹ̀ fẹ́mi, 3,000 ni máa ń fún. Ṣé ẹ rí torí pé jẹ́ black market ni o, tó jẹ́ ọ́fíìsì wa ló wà ní 17 lára o.
Wá.
17 lára.
Lẹ́rà ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ayé ti bàjẹ́.
Ayé ti rí.
Ẹlẹ́dàá yìí ló máa jẹ́ fún yín.
Tèmi wá.
Bẹ́ẹ̀ yẹn sọ mí lórí ọ̀sán kan. Ẹlẹ́dàá mi ló máa jẹ́ fún yín. Orí mi ló máa jẹ́ fún